Ẹni tó kù láyé gẹ́gẹ́ bí bàbá fún gbogbo onífújì lásìkò yìí, Alhaji Kọ́láwọlé Àyìnlá Ìlọrí, ẹni tí ó gba mọ̀ sí Kollington Àyìnlá tàbí Kébé ń Kwara, wọ́n máa ti sọ̀rọ̀ tuntun lórí ìjà tó lọ láàrin òun àti Máyégún ilẹ̀ Yorùbá tó jẹ́ olórí ọmọọba kílẹ̀ ilẹ̀ Ìjẹ̀bú tó tún jẹ́ olú ọmọ ìlú Èkó, ìyún Alhaji Wasiu Ayinde Anífowóṣe Marshal, ẹni tí gbogbo ayé mọ̀ sí K1 The Ultimate. Alhaji Kollington Àyìnlá ó ti sọ̀rọ̀ lórí ohun tó ń ṣẹlẹ̀ láàrin wọn o, tí Alhaji Kollington Àyìnlá tó sì ti jẹ́ kó dé mọ̀ pé kò sí ìjà kankan láàrin wọn àti Wasiu Ayinde. Ó ní báwo lọ bàbá àtọmọ yóò ṣe máa jà, ó ní bàbá Wasiu Ayinde lòun jẹ́ lọ́jọ́kọjọ́, kì í sì ṣe irú ẹ̀ lòun yóò máa bájà nítorí pé ọmọ ló jẹ́ sóun. Kì í ṣèròyìn mọ́ pé ìjà àti èdè àìyedè wà láàrin Kollington àti K1 The Ultimate. Bẹ́ẹ̀ ló jẹ́ pé nínú ìfọ̀rọ̀wérọ̀ tí K1 The Ultimate tó ṣe lọ́sẹ̀ díẹ̀ sẹ́yìn ló ti jẹ́ kó di mọ̀ pé inú òun ò dùn sí Kollington àti pé inú ń bí òun gidigidi sí i, pàápàá bí ó ṣe yọjú síbi ètò ìsìnkú ìyá òun ládùúgbò bóun ṣe dúró tì í lásìkò tó fẹ́ ṣe òkú ìyá ẹ̀. Ọ̀rọ̀ yìí ló sì ń jà rìnrìn débi pé wọ́n ń fà lágboolé fújì, tó jẹ́ pé àwọn kan tiẹ̀ ti ń pe àwọn tó tún jẹ́ àgbà lágboolé fújì láti kóra wọn jọ láti lọ parí ìjà tó wà láàrin Kollington Àyìnlá àti Wasiu Ayinde, tí wọ́n pè yẹn gbàgbọ́ pé òun ni igbákejì Kollington lágboolé fújì ní àsìkò yìí. Ṣá o, nígbà tó ń sọ̀rọ̀ tuntun nínú ìfọ̀rọ̀wérọ̀ tí ó ṣe pẹ̀lú Tẹ́jú Babyface, Alhaji Kollington Àyìnlá jẹ́ kó di mọ̀ pé kò sí nǹkan tó jọ ìjà láàrin òun àti Wasiu Ayinde. Oníṣẹ́ bàbá àtọmọ ẹ̀ máa ń jà ní, ó ní kò síjà láàrin ara wọn o. Ó ní Kollington Àyìnlá, ó ní Wasiu Ayinde ọmọ ló jẹ́ sọ́hun. Ó ní bó tilẹ̀ wù kí Wasiu Ayinde kó lówó, kó lọ́lá, kó lókìkí, ó ní pò tó, ó lọ́mọ ni yóò máa jẹ́ sóhun. Ó ní fún ìdí èyí bàbá ò lè bá ọmọ ìjà láéláé o. Ó wá jẹ́ kó di mọ̀, ó ní Wasiu Ayinde tí wọ́n ń wò yẹn, òun kò lè gbàgbé ẹ̀ nítorí pé lásìkò òkú ìyá òun ó dúró ti òun. Kódà ó ní ìjà ọ̀rẹ́ òun tó jẹ́ olùdásílẹ̀ orin fújì olóògbé Síkírù Àyìndé Agbájélọlá Balógun tọ́pọ̀ èèyàn mọ̀ sí Barrister, ó ní Wasiu Ayinde ló parí ẹ̀. Ó nígbà tí ìyá tòun kú, ó ní Wasiu Ayinde ló pòun pé ṣòun ti pe Barrister ọ̀rẹ́ òun. Ó lóun sọ pé òun ò pe Barrister nítorí pé àwọn ń jà. Ó lóun ló fagídí mú òun láti mú pe Barrister. Bẹ́ẹ̀ ló ló rán òun létí pé ńgbà ìyá Barrister kú, ṣóun rántí pé odidi màálù ńlá kan lòún rà àti pé ẹ̀tọ́ Barrister ní fóun náà láti wá ṣẹ̀yẹ fún òkú ìyá òun. Ó ní Wasiu Ayinde ló parí ìjà àwọn méjèèjì, tó sì dẹ̀ fún ìdí èyí òun ò lè gbàgbé àti pé kò sí ìjà láàrin ara wọn. Nínú ìfọ̀rọ̀wérọ̀ náà, Kollington Àyìnlá tún mẹ́nu bà àjọṣepọ̀ òun àti ìyàwó ẹ̀ tẹ́lẹ̀ Alhaja Salawa Abeni tó jẹ́ gbajúmọ̀ olórin wákà. Ó ní bó tilẹ̀ jẹ́ pé obìnrin náà tí wọ́n kọra wọn sílẹ̀ lọ́dún 1994, ó sì lọ́ọ́ fẹ́ ọkùnrin ẹ̀ṣọ́ aṣọ́bodè kan tó ti fẹ̀yìntì yún Rasheed Adáhunṣe, ṣùgbọ́n tó ní lọ́jọ́kọ́jọ́ ìyàwó òun sì ní Salawa Abeni nítorí pé ọmọ mẹ́ta ló bí fún òun.